Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pé tí èèyàn bá offer láti fún wa ní nǹkan. Tí a bá jẹ́ ẹni tó jẹ́ pé a máa ń fún èèyàn ní nǹkan, tí àwọn èèyàn bá offer láti fún wa ní nǹkan, kò sí nǹkan tó burú ńbẹ̀ ká gbà á, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Because sometimes a lot of people tó jẹ́ pé they are so generous, wọn kì í rí èèyàn fún wọn ní nǹkan padà. Then agbára èèyàn gbà mí, ahọ́n èèyàn ló wà. Instead ká máa sọ pé a rí èèyàn fún wa ní nǹkan, jẹ́ ká máa sọ pé wọ́n fún wa ní nǹkan. It works. Because tí a bá jẹ́ èèyàn tó jẹ́ pé a máa ń fún èèyàn ní nǹkan, fún èèyàn ní nǹkan, fún èèyàn ní nǹkan, kò sí nǹkan tó wrong kan fún àwa náà ní nǹkan. Now, when you want to give me something, tó bá tiẹ̀ gbàgbé, I will remind you. Not that I'm entitled to what nǹkan tó fẹ́ fún mi, but màá rán ẹ létí pé nǹkan báyìí ló fẹ́ fún mi. For example, tí n bá lọ ká àwọn patient mi, "Yomi, you want water?" Màá ní yes. Wọ́n lè gbàgbé, tí n bá ń lọ, màá rán wọn létí, màá gbómi yẹn. Not that I'm entitled to it, but ìgbà míì èèyàn deserve pé káwọn èèyàn ṣe oore padà fún èèyàn because you are always giving and giving. Some of my patients, ìgbà míì tí n bá lọ kí wọ́n máa ń fún mi lówó, màá dúpẹ́ lọ́wọ́ wọn, màá text wọn. Gratitude, it goes a long way. Tí n bá dúpẹ́ lọ́wọ́ wọn, ọjọ́ mi wọ́n á tún rántí pé nurse tó rán wá yìí, ó dúpẹ́ lọ́wọ́ àwọn, wọ́n á lè ṣe mọ̀. But ohun tí ò dáa ni pé kí wọ́n ṣe oore fún èèyàn, kí èèyàn má dúpẹ́. Gratitude is a sort of prayer. Wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná á rí ìmíì gbà. Ó dáa ká máa dúpẹ́ lọ́wọ́ èèyàn because a ṣiṣẹ́ sọ́wọ́ anybody. Ẹlòmíì wọ́n ní entitlement spirit pé àwọn máa ṣe fún àwọn. The only thing, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ máa béèrè lọ́wọ́ àwọn ara wọn pé kí làwọn náà ṣe fún èèyàn rí. Because some people, they've never helped anybody in their life, but they want everybody to help them. No, kò work that way. When you help people, kò bá jẹ́ little, á ju ojú owó lọ bí àwọn Ìjẹ̀bú ṣe máa ń sọ. Ó lè jẹ́ little, little gestures, it goes a long way. Ìgbà míì tí ẹ bá lọ sí store, ẹlòmíì á ṣílẹ̀kùn fún yín. Like today I was stuck in traffic. Mo tiẹ̀ ti wà frustrated. Man tó wà ní tó ń bọ̀ oncoming traffic, ó tanná sí mi lọ́sàn-án pé kí n lọ. And mo dẹ̀ juwọ́ sí pé ó ṣe. Little gestures báyẹn, it goes a long way. La ẹnu ẹ kó dúpẹ́. Tọ́lọ́run bá ṣoore fún wa, ká dúpẹ́. Tí èèyàn bá ṣoore fún wa, ká dúpẹ́. Táwọn èèyàn bá fẹ́ ṣoore fún wa, ká má sọ pé kó má ṣe. Ká take it gladly. But the only thing ni pé àwọn míì tó bá ń struggle, tó bá fẹ́ ṣe nǹkan fún wa, a lè sọ pé not now, when you are able to do it. But ẹlòmíì máa ń feel guilty pé ah, òun ṣe báyìí, but you are not capable of doing it. So as a good person, wàá sọ pé kó má worry. Because some people feel guilty tó bá ṣe nǹkan padà fún ẹ. No. Going to a party nígbà míì pẹ̀lú ọ̀rẹ́ ẹ, tó bá délé pè mí pé kí n lè mọ̀ pé ó délé something. You don't have to give me money. You don't have to pay for the gas sometimes. And if you can pay it, but don't struggle to pay it. Ọ̀rẹ́ gidi, èèyàn gidi á understand position tó wà nígbà míì. Ẹlòmíì ò ní understand, but wàhálà tí wọ́n nìyẹn. But tí anybody bá fẹ́ ṣe nǹkan fún mi nísìnyí, I will take it. Then if I knew pé you taking advantage of my generosity or kindness or being nice, I'll point it out to you. No, kò sọ dẹ́ níbí kankan mọ́. Ọmọ kó tó bá máa jẹ búrẹ́dì ni, á fi iṣu ránṣẹ́ s'Èkó. Bí ilé ayé ṣe wà nìyẹn. Then àwọn míì á ní taker never lacks. No. Tí o bá give, àbí givers never lack, sorry. Tí o bá give pẹ̀lú orí pípé, èèyàn lè lack o, but tí èèyàn bá ní, tó bá ń fún èèyàn, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Then ká tún máa kọ́ àwọn èèyàn bó ṣe máa pa ẹja, a lè máa fún wọn lẹ́ja lójoojúmọ́. But tó bá fẹ́ fún mi ní nǹkan nísìnyí, I will gladly take it. Kò bá jẹ́ omi, kò bá jẹ́ juice. I've been to many patients tó jẹ́ pé wọ́n ní fruit trees lẹ́yìn ilé wọn, á mú mi lọ, èwo ni mo fẹ́, màá point sí pé eléyìí ni mo fẹ́. Ìgbà míì wọ́n fún mi guava, ìgbà míì avocado, lemon yẹn tí ẹ̀sán máa ń fún mi lemon, omi. Tí n bá ka omi nínú mọ́tò mi nígbà míì, mo lè ní eight bottles. Just bá máa clean mọ́tò mi táwọn èèyàn ti fún mi. Kò dẹ̀ dá kí èèyàn máa fi omi sínú mọ́tò jù torí òòrùn wọn, nítorí plastic content ó lè leak sómi yẹn. But nevertheless, táwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan fún ẹ tó dẹ̀ mọ̀ pé ó máa ń ṣe nǹkan fún àwọn, gladly take it. And don't be cursing yourself pé òun rí èèyàn ṣe nǹkan fún ẹ. Yeah, Now affirmation ni mo rí èèyàn ṣe nǹkan fún mi, torí èmi náà ń ṣe nǹkan fún àwọn èèyàn. I will take it. Tí n bá lọ sí Nàìjíríà, if you volunteer to buy me garri, I will take it. Nǹkan tí n bá lè take ẹ ni pé bóyá ẹrù mi ti pọ̀ or I don't trust you, because some people, I don't feel comfortable taking anything from them. Tí wọ́n bá tiẹ̀ fún mi, máa fi tọrẹ ni. So irú àwọn èèyàn bẹ́ẹ̀, mo lè kàn máa bother. But if I'm comfortable with you, tó bá ra anything fún mi, definitely tí n bá lẹ́rù tó pọ̀ jù, máa mú dé America bí. Àìmọye ilé tí mo lọ ń sin, àwọn èèyàn ra oúnjẹ fún mi now and I ate it. Àwọn míì ra gàrí fún mi, àwọn míì ra irú fún mi. Irú yẹn, you know yourself, ọkùnrin ni, bí ọmọ ló ṣe jẹ́ sí wa, ó mọ ara rẹ̀. Ó ra irú fún mi, irú yẹn, òun ni mo fi ń ṣe ọbẹ̀ ayámásè àti ilá alásèpọ̀ bí n sìn. And whenever I'm cooking it, I'm remembering him. Àwọn kan ra ata fún mi, mo sì ń lo ata yẹn di ìsìn. Èmi náà dẹ̀ ra àwọn nǹkan míì fúnra mi. But the only thing ni pé ẹ jẹ́ ká máa ṣoore fún àwọn èèyàn tó bá ṣoore fún wa. Wọ́n lè fún wa ní 10,000 sìn, ká ná 500 nínú ẹ̀ padà fún wọn. It's still something, they will remember it. Ìjọ́ mi wọ́n á lè ṣoore mọ́. But if you are somebody that will just take, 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 no, it's not good. Don't be taking. And some people that's giving you, Ọlọ́run bless wọn more. Wọ́n ń ronú pé àwọn lose. Ọlọ́run bless wọn more. Ọlọ́run fọ̀pọ̀lọpọ̀ ránpọ̀. But má jẹ́ èèyàn tó yẹ pé kò mọ̀ọ́re. Because ẹni tó mọ̀ọ́re fún èèyàn kò lè mọ̀ọ́re fọ́lọ́run gbà mí o. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Peace out. Ire o.